فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل في كتابه العزيز: والفجر وليال عشر. والصلاة والسلام الأتمان الأكملان على خير من أرسل إلى البشر، نبينا وحبيبنا ومرشدنا محمد وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó ṣe pé fúnra ara rẹ̀ náà ló fi àkókò ló fi búra fún pàtàkì rẹ̀ nínú tírà rẹ̀. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, olólùfẹ́ wa, ẹni ọ̀wọ́n wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo àwa al'umma tí Ọlọ́run ní a máa rìn lórí súnnà Ànábì wa Muhammad lọ fi díjọ́ kẹ́yìn. Akíra wa lọ́kùnrin lóbìnrin níbi tí ẹnì kọ̀ọ̀kan wa àti láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú wa. Gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan wa tí à ń dáwọ́lé léyìí tí ó wúlò fún wa láyé ń bí àti alkiyama, Ọlọ́run máa ṣá ràn wá lọ́wọ́ ń bẹ̀. Gbogbo èyí tí ẹ̀mí wa kọ̀ láburú, Ọlọ́run máa ṣá lé jìnnà sí ẹnì kọ̀ọ̀kan wa. Ètò wa èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá náà ni eléyìí. Ọpẹ́ ni fún Ọlọ́run, níbi tí a ti dúró ibẹ̀ náà ni a tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tuntun míì lénìí. Ẹ̀kọ́ tuntun tí a fẹ́ bẹ̀rẹ̀ náà la pè ní ad-darsu as-sabi' ashar, ẹ̀kọ́ kẹtàdínlógún. Ẹ̀kọ́ kẹtàdínlógún òun ni ad-darsu as-sabi' ashar. Ẹ̀ sábìrún méje nìyẹn, òun ni sábẹ̀. Tá a bá wo lẹ́yìn sábìrún, a rí pé ashar ló kún. Ẹ̀rí ashar ló kún. Lọ́dọ̀ tí wa ní Yorùbá, a máa pè ní 17. So kí la fẹ́ kọ́ ńbẹ̀? Nǹkan méjì la fẹ́ kọ́ nú ẹ̀kọ́ yìí. Nǹkan àkọ́kọ́ náà ni azamanu. Kí ni mo pè é? Azaman. Nǹkan kejì òun ni asáà. Asáà, àkáwo kíkà rẹ̀, a zamanu, a za a tẹ za yẹn dáadáa nítorí kí ni ṣádà ń bẹ lórí rẹ̀. Àrísìn a zamanu. Èkejì asá ẹ̀rìsìn ni tí ṣádà wà lórí tiẹ̀ náà, a tún tẹ̀hún náà mọ́lẹ̀ dáadáa. Asáàtù, asáàtù. Kí la ń pè ní azaman? Kí la ń pè ní asáà? Azaman náà ni àkókò. Òun ni kí ni? Àkókò la ń pè ní azaman. Asáà náà ni agogo. Agogo òun la ń pè ní asáà. Bá a bá wo méjèèjì yìí, a rí i pé agogo láti inú àkókò náà ló ti wá. Ṣùgbọ́n àwọn Lárúbáwá wọ́n pín sọ́tọ̀ọ̀tọ̀. Á tráyì láti yànnà náà kọ̀ọ̀kan rẹ̀. Ihun tó pàtàkì ìgbésí ayé èèyàn, bí gbogbo wa náà tá bá wo ìgbésí ayé wa, àkókò ni náà ní ìgbésí ayé wa. Kò sẹ́ni tí ò mọ pàtàkì àkókò láyé. A lè jíjọ́ kan ká má béèrè pé aago mélòó ní tẹ̀ ń lù, àsìkò wo la wà. Ọmọdé ń ṣọ́ àsìkò, bẹ́ẹ̀ náà ni àgbà ń ṣọ́ àsìkò. Ọlọ́run náà sì ń ṣọ́ àsìkò fún wa.
Ẹ̀rí gbogbo alájọ ń wo àsìkò. Àsìkò yìí, ohun tó pàtàkì púpọ̀ ní nígbésí ayé èèyàn. Pípàtàkì rẹ̀, ẹ rí i pé kí Ọlọ́run ọba kó tó fi nǹkan kó tó fi búra, kìíní ní tóbi ni. Ọlọ́run fi ohun tí ò tó nǹkan fi búra. Ẹ rí, Ọlọ́run fi àwọn àkókò fi búra tí fi ń pè asákìyèsí inú Al-Qur'an láti lè mọ bá kókó ṣe tó, bó ṣe pàtàkì tó. Ẹ rí, Ọlọ́run sọ̀rọ̀ nípa wàlfàjìrì wàlàyàlìn, ó sọ̀rọ̀ nípa wàdúhà, ó sọ̀rọ̀ nípa wàlàásìr. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àkókò ni. Ó wá ṣe pàtàkì káwa náà ká mọ̀ nínú èdè Lárúbáwá, bá a bá tiẹ̀ mọ̀ inú èdè wa Yorùbá, nínú Lárúbáwá, nítorí pé Lárúbáwá là ń kọ́. Ẹ̀rí, ǹgbà tá a bá ń ba lọ, tá a bá bá irúkọ àkókò pàdé, ó yẹ ká lè mọ̀ pé eléyìí tí wọ́n dérúkọ yìí àkókò ni. Ẹ̀rí, bí wọ́n bá sọ pé wàlfàjírì, á ti mọ̀ pé àkókò ni wọ́n ń dérúkọ. Wàlàásìr, àkókò ni wọ́n ń dérúkọ. Wàlẹ́ìlì, àkókò ni wọ́n ń dérúkọ. Ẹ̀rí, báwo kí wá ní ìtumọ̀ rẹ̀? Ó yẹ ká ṣàlàyé rẹ̀ fúnra wa. Náà ni àkọlé ẹ̀kọ́ wa tèní, náà ni azaman. Tá a bá kò lórí azaman, á wà bọ́ sórí asáà, asáàtù. Ẹ̀rí, bó bá wù ọ́ kó pè ní asáàtù, bó bá sì wù ọ́ o ti lè dúró sórí rẹ̀ asáà. Ẹ̀rí, a ẹ̀ náà ń jáde ń bẹ̀, méjèèjì ló wà lọ́dọ̀ Lárúbáwá àrínsì. So kí la ń pè ní sáà? Náà ní agogo. Gbogbo wa la máa ń wo agogo, lábẹ̀rẹ̀ pé tó ago mélòó ní ń lù. Àsáà, agogo ní jẹ́ bẹ́ẹ̀, òun ní jẹ́ kí ni àsáà. Ẹ̀rí, ago kan, ago méjì, ago mẹ́ta. Ẹ̀rí, bí Lárúbáwá bá lò, ihun tí wọ́n fi síwájú rẹ̀ rèé tá fi mọ̀ pé agogo ni wọ́n mìíní, àsáàtù. Àrínsì. So Ọlọ́run mọ́ṣá fún wa sọ wá jẹ́ ó yí ẹnìkọ̀ọ̀kan wa bá bá ṣe àlàyé rẹ̀, nítorí pé ìyẹn ló ṣe pàtàkì jù. Ká wí kó yé wa, àdúrà ńlá ni tó yẹ ká máa ṣe. Kó yé wa, kó jòkó sí wa lọ́kàn, kó wúlò fún wa, àdúrà tó yẹ ká máa ṣe ni. Ẹ̀kọ́ nìkan ò tó, onídìí àdúrà. Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. So azaman, kápá ànúwàún zaman, oríṣi àkókò. Azaman, àwọn Yorùbá náà wọ́n sábà wọ́n máa sọ pé zamani. Ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ ní máa ń wáyé lẹ́nu wa pé zamani, zamani. Ẹ̀rí, ohun tá a mí ní pẹ̀lú zamani, òun náà ni azaman, náà ni àkókò. Ẹ̀rí, òun ni àkókò ṣáà. So eríṣiríṣi ni inú àkókò. A rí alfajuru. Kí ni mo pè al a alifu yìí, a ló wà lórí ẹ̀. Lẹ́yìn ni ó kan kí ni? Ó kan lam. A rí ó kan lam. Lórí lam, a rí pé sukun ló wà lórí lam, kó tó wá kan oúnjẹ al, kó tó wá kan fa. Ẹ̀rí, lẹ́yìn fa, lórí fa kí ló wà lórí rẹ̀? A ló wà lórí tiẹ̀ náà. A ti sọ fúnra pé fatha yóò máa fún wa ní a. Ẹ̀rí, alfa, kó tó wá kan jim. Lórí jim, sukun níbẹ̀ lórí rẹ̀. A ṣàlàyé fúnra wa pé sukun kìí ṣe kò ní ohun kan ju pé ká dúró sórí rẹ̀ rọ. Ẹ̀rí, alfaj, á dúró sórí sukun ni alfaj. Ẹ̀rí, kó tó wá kan rọ́. Rọ́ kí ló wà lórí rẹ̀? Náà ní dọ́mà. Dọ́mà yóò mọ fún wa ní kí ni? U. Èyàn ń pé gbogbo ibi tá a bá ti rí dọ́mà, a máa mọ̀ pé u ló wà ń bẹ̀. Èyàn pé a ní a, a ní a sukun u ń jẹ́ alfajuru. Alfajuru, àsìkò la ń pè ní alfajuru? Ẹ̀rí, náà ni ìyálẹ̀ta, náà ni àárọ̀ kùtù. Ẹ̀rí, ńgbàtí alfajari bá ń yọ, ẹ̀rí, tó bá yọ lọ́wọ́, ẹ̀rí, àsìkò ní tá à ń dìde pé a fẹ́ lọ kí ìrun àsùbá.
Ẹ̀rí bá alifájàrí ò bá yọ, àní kásùbà. Ẹ̀rí àsìkò alifájàrí yẹn náà ni àwọn lábá máa ń pè ní alfajuru. Náà lọ́lọ́run fi búra nínú Al-Qur'an pé walfajiri walayalin ashir. Ẹ̀rí àsìkò tí fájúrù bá ń yọ, tó ṣe pé fájúrù ẹ̀ ń yọ, ẹ̀rí náà là ń pè ní àsìkò alfajuru. Jáde nísìn. So ìyẹn yóò máa jẹ́ pé ibi tí ọjọ́ ti bẹ̀rẹ̀, ẹ̀rí ibi tọ́jọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀rí náà ni alfajuru. Ẹ̀rí ibẹ̀ lọ́jọ́ ti bẹ̀rẹ̀. Àsìkò àkọ́kọ́ nínú ọjọ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá náà ni fajuru. Ẹ̀rí náà ni àsìkò tí à ń kí kíni, à ń kí àsùbà lásìkò tí alfajari bá yọ. So àsìkò kejì òun là ń pè ní asọ́báà. Ẹ̀rí asọ́báàhù, a ó wá kan lam, lámù yẹn àní pé kó tó wá kan sọ́d àti kíni àti ṣádà, a wá tẹ̀ ń pé asọ́. Ẹ̀rí asọ́ bá, bá àti a tó gùn. Ẹ̀rí bá àti a tó gùn, èèyàn ló mọ́lá fi ní bá. Ẹ̀rí a sọ bá kó wá kan ha àti u, asọ́báhù, asọ́báhù, àárọ̀ nìyẹn. Ẹ̀rí àárọ̀ là ń pè ní asọ́báh. Ńgbà tá a bá wà láàárọ̀, ilẹ̀ ti má, ẹ̀rí àti alfajari ti yọ, ẹ̀rí ilẹ̀ ti má, a sọ pé asọ́báhù. Ẹ̀rí àárọ̀ nìyẹn lọ́dọ̀ àwọn Lárúbáwá là ń pè ní asọ́báh. Àárọ̀ tí ńgbà tá ń kọ́ra wa bá ṣe ń kí okú gbà, a sọ pé sọbáhùl khair. Ẹ̀rí sọbáhùl khair, ẹ̀rí asọ́báh, ẹ káàárọ̀ tá a máa ń sọ fúnra ń pé ẹ káàárọ̀ o lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n ní sọbáhùl khair. Ẹ̀rí àárọ̀ dáadáa, ẹ̀rí àdúrà ni, àárọ̀ àlùbáríkà, àárọ̀ oríire fún ọlágbájá, sọbáhùl khair. Ẹ̀rí asọ́báh, àárọ̀ nìyẹn. Tá a bá wá kó láàárọ̀, a tún bọ́ sákòókò mi. Àkókò là ń bọ́ sí, òun là ń pè ní anaharu. Anaharu, ẹ̀rí a, ẹ̀rí anaharu, a ní lórí alif. Ẹ̀rí anaharu, nun àti shadda, anna, anna àti ha tó ní agugun, anaharu. Ṣáàrí nísìn, ẹ̀rí anahar àti bọ́ sí ọ̀sán, àti bọ́ sọ́sàn. Ọ̀sán ni làwọn lábá ń pè ní anahar. Ẹ̀rí ọ̀sán ni wọ́n ń pè ní kíni? Anahar. Wọ́n ń pè àsùbá, ńgbàtà ń kásùbá ń pè ní àsìkò kíni? Alfajir. Àárọ̀ wọ́n ń pè ní asọ̀bá. Ọ̀sán wọ́n ń pè ní anahar. Ẹ̀rí wọ́n ń pè ọ̀sán ní anahar. Tá a bá kó lọ́sàn-án, á bọ́ sí kíni lọ́dọ̀ wa? Á bọ́ sọ́wọ́ ìrọ̀lẹ́. Ẹ̀rí ìrọ̀lẹ́ ni òun làwọn alábá ń pè ní almasau. Al, ẹ̀rí a àti lam pẹ̀lú sukun ń fún wa ní al, kó tó wá kan mim àti a, alma, kó tó wá kan sin àti a tó gùn àti hamza pẹ̀lú u. Ẹ̀rí almasau, almasau, ẹ̀rí almasa, ìrọ̀lẹ́ nìyẹn. Ẹ̀rí inú ń ta kọ́ nù okú tẹ́lẹ̀, a sọ pé masaul khair. Ìgbà tá a bá sọ pé sabahul khair, a wá sọ pé masaul khair. Bó bá di ìrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀rí masaul khair, ẹ̀rí masau ni àkókò ní lọ́dọ̀ àwọn Lárúbáwá tó ṣe pé òun ni àkókò ìrọ̀lẹ́. Ẹ̀rí bàbá kò nírọ̀lẹ́, ó di kíni? Ó dalẹ́ nìyẹn, ó dalẹ́. Alẹ́ ni làwọn Lárúbáwá ń pè ní kíni? Òun náà ń pè ní aláìlú. Ẹ̀rí aláìlú, Bí pé àwa Yorùbá gan lọ́dọ̀ àwọn Lárúbáwá láti lọ mú gbólóhùn ni. Ẹ̀rí alẹ́, ẹ̀rí a sọ pé alẹ́ èlò àrínsìn alẹ́ èlò. Ẹ̀rí wọ́n jọra púpọ̀, gbólóhùn méjèèjì wọ́n jọra púpọ̀. Alẹ́ èlò, a àti lam tó ní kíni, tó ní ṣádà lẹ́yìn rìn pẹ̀lú ya àti sukun, èèyàn mọ̀ fún wa ní alẹ́ kó tó wá kan lam àti u, alẹ́ ìlú náà ní alẹ́. Ó jẹ́ nǹkan àkókò márùn. Ẹ̀rí a ní jẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ètò wa, ìṣe wa, pé àìjẹ́ kó pọ̀ jù, ká mú díẹ̀ tí ó wúlò fún wa ń bẹ̀, ó dájú ká kó pípọ̀ wá, ó pọ̀. Ẹ̀rí ṣùgbọ́n èyí tó pàtàkì ń bẹ fún wa jù, ẹ̀rí náà làwọn márààrún wọ̀nyí. Àkọ́kọ́ ń bẹ náà ni alfajuru, èkejì asọ̀báh, ẹ̀kẹta anahar, ẹ̀kẹrin almasa, àkarùn aláìlú. Ẹ̀rí kí la pé alfajuru, àsìkò wo ni? Àkókò tó ṣe pé à ń lọ alfajari ń yọ, tá à ń lọ kásùbà. Ẹ̀rí àkókò ni là ń pè ní alfajuru. Bàbá kò ní alfajir, a bọ̀ sí asọ́bà. Àkókò ní asọ́bà náà ní àárọ̀. Bàbá kò ní sọ́bà ńkọ́, a bọ̀ sí anahar. Ẹ̀rí ó ti di ọ̀sán, ó ti di ọ̀sán. Ẹ̀rí nígbà tóòrùn ti yọ dáadáa, ẹ̀rí ọwọ́ ọ̀sán ni òun là ń pè ní anahar. Bàbá kò ní nahar, a bọ̀ sí almasa. Ẹ̀rí masa ọwọ́ ọ̀rọ̀ lẹ́nìyẹn. Bàbá kò ní masa, a bọ̀ sí alayil. Ẹ̀rí ká mú dání márùn náà ni, kò tí pọ̀ jù. Alfajuru, alfajuru, asọ̀báhù, asọ̀báh, anaharu, anahar, almasa, almasa. Ẹ̀rí kó tó wá kan alayil, ó jẹ́ márùn. So ìyẹn jẹ́ àwọn àkókò lọ́dọ̀ Lárúbáwá. Bàbá kò lórí àkókò márùn yìí, ká bọ́ sórí asáà àti kò lórí azaman. Ẹ̀rí àsìkò nìyẹn. Ẹ̀rí àti mọ àwọn àsìkò ìyẹn pé bá a ṣe ń sọ̀rọ̀ yín sìn, a wà ní sọ̀bà, àárọ̀ làwà. Ẹ̀rí àárọ̀ làwà wà níbi tá a ti ń sọ̀rọ̀ yìí, sọ̀bà náà ni ṣáàrí. So bàbá kò lórí yẹn, a bọ̀ sí anahar. Ṣẹ̀rí kó tó wá kan almasa, alayil. A wà mú asáà nísìn náà ni agogo. Asáàtù, agogo. Bẹ́ẹ̀ bá wo agogo, a rí pé àwọn kan ń bẹ tó ṣe pé ń máa ń papọ̀ mọ́ agogo. Bí kíni? Bá a bá sọ pé ago kan, ago kan kò tíì tó, a tún nídìí àwọn kankan, ìṣẹ́jú tún kún. Ẹ̀rí ago kan àti ìṣẹ́jú mélòó? Ẹ̀rí nítorí pé ọwọ́ agogo tá a máa ń rìn ní, a rí pé nǹkan bíi mẹ́ta ló wà ń bẹ̀. Ẹ̀rí ọwọ́ mẹ́ta ló wà ń bẹ̀: ọwọ́ agogo wà ń bẹ̀, ọwọ́ àsìkò wà ń bẹ̀, ọwọ́ sègọ́ǹdì náà òun náà wà ń bẹ̀. So ọ̀dà báwo ni Lárúbáwá ṣe ń pè agogo? Òun ní asáà, agogo nìyẹn. Ẹ̀rí òun ló lórí gbogbo ẹ̀ kó tó wá kan àdẹ̀kíkọ̀. Ẹ̀rí àdẹ̀kíkọ̀, ẹ̀rí a dàkíkọ̀tún, ẹ̀rí àdàkíkọ̀tù, ẹ̀rí asáàtù, àdàkíkọ̀tù. Ẹ̀rí dàkíkọ̀ òun ní minutes. Ẹ̀rí dàkíkọ̀ ní minutes, sáà ìyẹn ní agogo. Ẹ̀rí dàkíkọ̀ minutes. Èyí tó wá gbẹ̀yìn rẹ̀ náà làwọn alábá máa ń pè ní athawan. Ẹ̀rí a thawanu, ẹ̀rí athawanu, ẹ̀yẹn second nìyẹn. Ọ̀dà afẹ́ wa máa gogo nísìn, afẹ́ máa gogo, á gbé láti aago 1, ibẹ̀ láti gbé aago 1, aago 2, aago 3, aago 4 lọ fi dé aago 12. Ẹ̀rí ọ̀dà aago 1 tí n bá fẹ́ béèrè, mo fẹ́ béèrè agogo, kí ni sọ? Ń sọ pé kam, kam Sáàtù, kam sáàtù. Ẹ̀rí, kam sáàtù, aago mélòó ní lù? Mo fẹ́ béèrè agogo nìyẹn. Èyí táwa máa ń sọ pé tó aago mélòó ló lù o, lọ́dọ̀ àwọn Lárúbáwá wọ́n sọ pé kam sáàtù, aago mélòó ló lù. Kam sáàtù, ẹ̀mú dání dáadáa, aago mélòó ní lù? A sọ pé kam sáàtù, aago mélòó ló lù. Ọ̀dà, mo fẹ́ sọ pé aago kan náà ní lù. Asáà alwahida, alwahida, alwahidatu, alwahidatu. Ẹ̀rí, aago kan, alwahidatu. Ẹ̀ wahid, ẹyọ kan la mọ̀ pé ń jẹ́ wahid. Ṣùgbọ́n gbà tó ṣe pé nǹkan abo ni sáà, táwa náà sì rí pé kí ni kí làmì abo tó wà inú orúkọ ni náà ni táà tí ń bẹ ní ìparí rẹ̀. Ohun tí ó bá tẹ̀lé, tí ó bá ròyìn rẹ̀, òun náà ó ṣe kí ni, òun náà ó jábo. Èyàn ló mú wa Aláàfin lè sọ pé alwahid, àsọ wahid, a ní alwahidatu. Ẹ̀rí, asáà alwahidatu. A ní ìsinmi díẹ̀ kó tó di pé a máa bá ètò yìí lọ. Abẹ́ Ọlọ́run ọba Allah, Ọlọ́run má ṣàlékún ìmọ̀, ṣàlékún àgbọ́yé fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo yìí tí à ń wí, Ọlọ́run jẹ́ ó jókòó sí wa lọ́kàn, má jẹ́ ó gba ibì kan wọlé kó gba bòmíì jáde. Ọlọ́run ní sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé bíi pé kí alala sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni, àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́wọ́n bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́wọ́n bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀. Àgbàlagbà ò sì gbọ́dọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibùnú Jawzi mọ̀ ní òun àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kùránì kékeré ọ̀nà 10 tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 80 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà alfa nínú Islam, àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibùnú Hazmu ní alẹ́ Ibùnú Salamu ní gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀ ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwà mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkìyámọ̀ ọmọ òfin dé. Ọlọ́run bá sọ fún anú Alukurani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Naam, a dúró lórí aago kan pé asáà kam sáà, asáà alwahida. Ẹ̀rí, aago kan náà ló lù. Aago mélòó ló lù? Kam sáà. Ẹ̀yin náà mú dání bẹ́ẹ̀, ẹ mú dání, nítorí kò sí gbogbo ìgbà la máa ń sọ̀rọ̀ agogo, gbogbo ìgbà o kò síjọ́ kan kílẹ̀ tó ṣú á béèrè agogo. Ìgbà tó bá fẹ́ béèrè agogo nínú èdè Lárúbáwá, àwa sọ pé kam sáà. Ẹ̀rí, kam sáà, aago mélòó nínú. Tó bá ṣe pàgò kan ni, a sọ pé alwahida, asáàtúlwahida. Ọ̀dà wáhídà ó ti yé wa. Lẹ́yìn wáhídà olókàn ìthnaini lókàn. A máa ní sọ ìthnain níbí fagogo, a sọ pé asáàtú athaniyatu, asáàtú athaniyatu. Ẹ̀rí, asáàtú athaniyatu. Ẹ̀rí, athaniya, athaniyatu, aago méjì ni. Ẹ̀rí, athaniyatu, aago méjì. Asáà athaniya, aago méjì nílùú. A padà sórí àlàyé méjì ta lẹ́ni Tòru ni àbí tọ̀sán, a ṣàlàyé lórí rẹ̀ ńsìn. Ẹ̀rí, ṣùgbọ́n ká mú àwọn agogo yìí dání ná. As-sa'atul wahida, as-sa'atu thaniya. Tó bá di aago 3 ńkọ́? Tó bá di 3, ẹ̀rí, kò tó jẹ́ thaniya mọ́ nìyẹn. Ń jẹ́ mélòó? A sì ní pé ní thalatha. Ẹ̀rí, eré ọwọ́ kan náà ni máa ń wà, yóò máa jẹ́ athalithatu. Ẹ̀rí, athalithatu, asáà athalithatu, aago 3. Ẹ̀rí, aago 3 nìyẹn. Asáà athalithatu, aago 3. Tó bá di 4 ńkọ́? Asáà arọ́bẹ̀à, aago 4 nìyẹn. Ẹ̀rí, arọ́bẹ̀à, asáà arọ́bẹ̀à. Ẹ̀rí, arọ́bẹ̀àtù. Ẹ̀rí, asáà arọ́bẹ̀àtù. Ẹ̀rí, aago 4 nìyẹn, aago 4. Kam sáà? Ó sì wá ní pé aago 4 nílùú, ó sọ pé asáà arọ́bẹ̀à, aago 4 nílùú. Ọ̀dà akó lórí 4, ó di yóò máa jẹ́ àbọ̀ sórí ẹ̀ka àrún. Báwo láti pè ẹ̀ka àrún? Alkhamisatu, asáàtù alkhamisatu. Ẹ̀rí, alkhamisatu. Ẹ̀rí, alkhamisatu. Ẹ̀rí, asáàtù alkhamisatu, ó jẹ́ aago 5, aago 5 nìyẹn. Bó bá di 6 ńkọ́? Asáàtù sáàdìsàtù, aago 6 nìyẹn. Ẹ̀rí, asáàtù asáàdìsàtù, aago 6 nìyẹn. Bá ṣe ń kọ́ gbà rèé. Ẹ̀rí, asáàdìsàtù, asáà asáàdìsàtù, asáàdìsàtù. Ẹ̀rí, aago 6 nìyẹn. Asáàdìsà mẹ́fà. Ńgbà tá ń kọ́ òǹkà, a rí pé síta la pé, ṣùgbọ́n tó bá kan agogo ń bì í, ńgbà fẹ́ lò fagogo, ẹ̀rí, èyí tó dáa náà sọ pé asáàdìsà. Bó o bá sọ síta náà, wọ́n ti gbọ́ ẹyé. Ẹ̀rí, bó o sọ hamsa, wọ́n ti gbọ́ ẹyé. Ẹ̀rí, bó o sọ arba, wọ́n ti gbọ́ ẹyé. Àmọ́ èyí tó lọ nínú èdè náà ní ká sọ kíni? Ká sọ asáàdìsà. Ẹ̀rí, asáàdìsà. Bàbá kò lórí ẹ̀kẹfà, àbọ̀ sórí èkèlò, àbọ̀ sórí èkeje. Èyàn lápè ní asáàtú asáàbẹ́àtù. Ẹ̀rí, asáàbẹ́àtù. Ẹ̀ kákọ̀ yẹn náà, gbogbo ẹ̀ ló nídìí kíkọ. Ẹ̀rí, kó lè yé wa dáadáa, a sọ pé asáàbẹ́àtù. Ẹ̀rí, a sa ṣàdàmọ́ wà lórí ẹ̀ ní gbogbo bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀rí, asáàbẹ́àtù. Ẹ̀rí, asáàbẹ́àtù. Ẹ̀rí, aago 7 ni. Aago mélòó? 7. Méje wo? Tàárọ̀ ni, talẹ́ ni, à ń bọ̀ wá bẹ̀, iṣẹ́ mi nìyẹn. Ẹ̀rí, asáàtù sàbẹ́àtù. Bàbá kò lórí keje kọ́, a bọ̀ sórí aago mélòó? Aago 8. Aago 8. Báwo láti pè mẹ́jọ? A pè mẹ́jọ ní athaminatu. Ẹ̀rí, athaminatu, athaminatu. Ẹ̀rí, athamina, asáàthamina. Ẹ̀rí, bó bá wù wá, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó lè dúró sórí àìn náà kí ha kó jáde ń bẹ díẹ̀, athamina. Ẹ̀rí, àbí bó bá sì wọ́ pé délẹ̀, kò sí láìfí ń bẹ̀, athaminatu. Ẹ̀rí, àwọn Lárúbáwá wọ́n fẹ́ràn kí wọ́n máa dúró sórí sùkúùnù púpọ̀. Ẹ̀rí, ní wọ́n sọ pé athamina. Ẹ̀rí, asáà athamina, aago 8 nìyẹn, aago 8. Tabako mẹ́jọ ńkọ́? Àbọ̀ sórí mẹ́sàn-án, àbọ̀ sórí mẹ́sàn-án. Èèyàn máa jẹ́ àtàsíà, àsáà àtàsíà. Ẹ̀rí, àtàsíàtù. Ẹ̀rí, Tasi'atu, ó jẹ́ aago 9, ó jẹ́ 9. Ọ̀dà kákò lórí 9, bàbá kò lórí 9, á bọ́ ságo mélòó? Á bọ́ ságo 10, á bọ́ ságo 10. Á wà pé 10 ní kíni? Ńgbà tá a bá ti fi sáà síwájú, ẹ̀rí asáà, ẹ̀rí a ti fi sáà síwájú. 10 á pè ní asáà àlàáṣírọ̀tù, ẹ̀rí àlàáṣírọ̀tù, ẹ̀rí asáàtù làáṣírọ̀, ẹ̀rí aago 10 àlàáṣírọ̀ òun láago 10, asáàtù làáṣírọ̀ aago 10. Ọ̀dà aago 11 ńkọ́? 11 ńkọ́? Báwo láti pè 11? Alahadiyata ashar, alahadiyata ashar, ẹ̀rí alahadiyata ashar, ẹ̀rí aago 11 ni, ẹ̀rí alahadiyata ashar, aago 11. 12 ńkọ́? Athaniyata ashar, athaniyata ashar, ẹ̀rí aago 12 ni, athaniyata ashar náà ni aago 12, ẹ̀rí aago 12, athaniya, ẹ̀rí athaniya. Gbogbo wa náà láti mọ̀ pé, ẹ̀rí gbogbo wa la mọ̀ pé thaniya ní méjì. Bá a bá fi méjì fi kún 10, ń fún wa ní kíni? Ń fún wa ní 12. Athaniya ashar àrínsìn ló jẹ́ àwọn àkókò nìyẹn, ó jẹ́ 12, àkókò 12, ẹ̀rí 12 ni, ẹ̀rí alwahida ọ̀kan ni, tó bá sì pé ọ̀kan ni asa alwahida. Èkejì athaniya, ẹ̀rí athaniya. Ẹ̀kẹta athalitha, ẹ̀rí òun rí athalitha. Ẹ̀kẹrin arọ́bìà, arọ́bìà ẹ̀kẹrin ni, ẹ̀rí aago 5 khamisa, aago 6, aago 6 sadisa. Ṣáàrí nísìn aago 6 ń jẹ́ sadisa, aago 7 ń jẹ́ sábíà, aago 8 ń jẹ́ thamina, aago 9, aago 9 òun ni 9, báwọn ṣe ń kọ́gbà ní, ẹ̀rí 9 ń jẹ́ tásíà, ń jẹ́ tásíà. 10, 10 ń jẹ́ àlàáṣírọ̀, ẹ̀rí kó tó wá kan 11, àrísìn 11 hadiyata ashar, kó tó wá kan 12, 12 tí ń jẹ́ thaniyata ashar. Ẹ̀rí asáà bàbá ní pé ó wà lẹ́yọ̀kan, sáà wáhídà ni, ó wà méjì, sáà thaniya, ó wà mẹ́ta, sáà thalitha, bí bọ́wọ́ ní bá ṣe ń yí lọ, ẹ̀rí bọ́wọ́ agbó bá ṣe ń yí lọ, rọ́bíà, khamisa, sadisa, sábíà, thamina, tasi'a, ashara, hadiya ashar, thaniya ashar. Ló jẹ́ àwọn agogo náà nìyẹn, 12 tí Lárúbáwá tí wọ́n mọ̀ nìyẹn, táwa náà sì máa ń lò. Àlàyé tó wá wà ńbẹ̀ tó kù tó yẹ ká ṣe fúnra wa náà ní kíni? Alwáhídà tọ̀sán, wáhídà 12 ní, ó lè jásìkò ọ̀sán àbí kó jásìkò alẹ́. Tó bá ṣe pé wáhídà tọ̀sán, ẹ̀rí asáà alwáhídàtù, ẹ̀rí alwáhídàtù, ẹ̀rí aago kan ni. Tó bá ṣe pé ọ̀sán ni, a sọ pé zuhuron, Ẹ̀rí, zuhran, alwahida zuhran. Ẹ̀rí, wáhídà ọ̀sán, asáàtul wáhídà, ìgbà wo ló fẹ́ wá sọ́dọ̀ mi? Ìgbà wo ló fẹ́ wá bẹ̀ mí wò? Mata tazuruni, ìgbà wo ló fẹ́ wá bẹ̀ mí wò? Mata namshi, ìgbà wo la fẹ́ lọ? Mata nusafir, ìgbà wo la fẹ́ rìnrìn àjò? Ẹ̀rí, bí wọ́n bá fẹ́ béèrè bẹ́ẹ̀, wọ́n sọ pé mata lọ́dọ̀ àwọn Lárúbáwá. Mata, ẹ̀rí, mata ìbéèrè ni. Ẹ̀rí, mata nadhhab, mata nadhhabu, wọ́n sì fi àmì ìbéèrè síwájú rẹ̀. Ẹ̀rí, mata nadhhabu, ìgbà wo la fẹ́ lọ? Mata nabda'u, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀? Ẹ̀rí, mata nabda'u, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀? A wá sọ pé alwahida, asáà, asáàtul wahida, alwahida zuhran. Ẹ̀rí, aago kan ọ̀sán, asáàtù alwahida zuhran, aago kan ọ̀sán lábẹ̀rẹ̀, àbí aago kan ọ̀sán lálọ. Ẹ̀rí, tó bá ti jẹ́ ọ̀sán, a máa fi zuhran síwájú rẹ̀. Ẹ̀rí, a máa fi zuhran síwájú rẹ̀. Bó bá ṣe pé àárọ̀ ni, ó bá ṣe pé àárọ̀ ni, lápèjúwe, asábìà, asáà, asábìà, asáàtú, asáàtú, asábìàtú. Ẹ̀rí, asábìàtú, asábìà, aago 7. Méje wo lamini? Ẹ̀rí, 7 alẹ́ ni àbí 7 àárọ̀? Tó bá ṣe pé àárọ̀ ni, a ní asábìàtú sọ̀báhàn. Ẹ̀rí, sọ̀báhàn. Ẹ̀rí, a ti kọ́ àsìkò tẹ́lẹ̀. Àǹfààní àsìkò tá a kọ́ síwájú náà ni. Ẹ̀rí, àwọn àsìkò ní ńgbà tá a bá nídìí agogo tó ṣe pé ó sopọ̀ másìkò kan, nítorí pé wọ́n 7 tàárọ̀ ó wà, 7 alẹ́ wà, àsìkò ní láwa mú lágbè sí iwájú rẹ̀ láti lè fi ṣe ìyàtọ̀ láàrin àkókò méjèèjì. Ẹ̀rí, asáàbẹ̀ àtú sọ̀báhàn, 7 àárọ̀. Tó bá ṣe pé 7 alẹ́ ńkọ́, ìrọ̀lẹ́, a sọ pé asáàbẹ̀ àtú masáàn. Ẹ̀rí, asáàbẹ̀ àtú masá, ẹ̀rí, ìrọ̀lẹ́ nìyẹn. Tá a bá ti rí masá níwájú àsìkò, a mọ̀ pé ìrọ̀lẹ́ lélẹ́yìí. Tá a bá rí sọ̀bá níwájú àsìkò, a mọ̀ pé àárọ̀ ni. Ẹ̀rí, àwọn àkíyèsí tó wà ń bẹ̀ nìyẹn. Ọ̀dà, tó bá ṣe pé alẹ́ ní ńkọ́, tá a sọ pé àtàsíà, àtàsíàtù. Ẹ̀rí, aago 9, aago 9, aago 9 o, àárọ̀ àbí alẹ́? Tó bá ṣe pé àárọ̀ ní kí la sọ? A sọ pé àtàsíàtù sọ̀báhàn, àárọ̀ ni. Ẹ̀rí, tó bá ṣe pé alẹ́ ní kọ́, àtàsíàtù laylan. Àti sọ fúnra wa alayl. Ẹ̀rí, laylan. Ẹ̀rí, àtàsíàtù layla, aago 9 alẹ́ náà mo mìíní. Ẹ̀rí, aago 9 alẹ́. Tó bá ṣe pé àárọ̀, àtàsíàtù sọ̀báhàn. Àwọn ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ̀rí, a máa fi sọ̀báhàn, masaan, sọ̀báhàn, zuhuran, masaan, laylan. Ẹja tuntun kọ síbí ká lè rí dáadáa, ká sì mú yẹn náà dání ń pé àwọn àkókò yìí ó ṣe pàtàkì púpọ̀ Sọ̀báhan, ẹ̀rí, sọ̀báhan, ẹ̀rí, sọ̀báhan, zuhuran, zuhuran, masaan, laylan. Ẹ̀rí, àwọn ni sọ̀báhan, ó jẹ́ mẹ́rin: sọ̀báhan, zuhuran, zuhuran, masaan, laylan, ó jẹ́ mẹ́rin. Ẹ̀rí, àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin a nídìí rẹ̀ pẹ̀lú àkókò. Ẹ̀rí, pẹ̀lú agogo. Tá a bá ti ń sọ̀rọ̀ agogo, àwọn nǹkan wọ̀nyí máa ń tẹ̀lé agogo. Ó yẹ ká lè máa fi síwájú ẹ̀, ká lè máa irúfẹ́ àkókò tá à ń sọ. Ẹ̀rí, nígbà tá a bá sọ pé alwahida, wáhídà o, asáàtul wáhídà, ẹni ó tún máa bí ẹni pé wáhídà ó ń bẹ̀, laylan òru ni àbí zuhuran? Tí wáhídà kò bá jẹ́ zuhur, kò bá jọ̀sán, yóò jẹ́ kíni? Yóò jẹ́ layl. Àtàsíà tí ò bá jẹ́ layl, yóò jẹ́ kíni? Yóò jẹ́ àárọ̀. Àsábíà tí ò bá jẹ́ àárọ̀, yóò jẹ́ masa'an. Ẹ̀rí sìn, tí ò bá jẹ́ àárọ̀, yóò jẹ́ masa'an. Ó jẹ́ àwọn nǹkan mẹ́rin tó ṣe pé ìmọ̀ ń tẹ̀lé àkókò púpọ̀. Ọ̀dà, tá a bá wá kò lórí eléyìí, ká tútù sí péjì míì. A bá sọ agogo, a ti sọ pé àtàsíà àbí sábíà. Ọ̀dà, tí sábíà nìkan ní máa ń rìn? A ti sọ pé mẹ́ta, ọwọ́ mẹ́ta ló wà nù agogo táwọn wò. Ọwọ́ kan leléyìí, òun ni sábíà. Ọwọ́ kejì ńkọ́? Nígbà tá a bá sọ pé sábíà ó kọjá ìṣẹ́jú 2, ó kọjá ìṣẹ́jú 5, ó kọjá ìṣẹ́jú 10, ó kọjá ní, báwo la ṣe lòónú Lárúbáwá? Ìbéèrè mi tó nìyẹn. Ẹ̀rí, asábíà ó kọjá, á mú nǹkan méjì dání. Nǹkan méjì ó ṣe pàtàkì púpọ̀. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni wáò wà. Ẹ̀rí, èkejì òun ni ìlà, ìlà. Ẹ̀rí, wáò àti ìlà ó jẹ́ nǹkan méjì tá a máa ń lò púpọ̀ nínú agogo. Ó kọjá leléyìí, òun ni wáò. Ìlà ó kù. Ẹ̀rí, múẹ̀, ẹ̀rí, táwọn sọ múẹ̀, ìlà nìyẹn, ó kù, ìlà. Ẹ̀rí, wá ó kọjá. Asábíà, aago 7 ó kọjá 20 ìṣẹ́jú, ó kọjá 20 ìṣẹ́jú. Asábíà wa ìṣirúnà. Ẹ̀rí, wa ìṣirúnà. A sọ pé asábíà, asáàtú, asáàtú, asábíàtú. Ẹ̀rí, asábíàtú wa ìṣirúnà. Ẹ̀rí, wa ìṣirúnà. Wáò yìí, òun ni ó máa túmọ̀ pé ó kọjá fún wa. Ẹ̀rí, asábíàtú wa ìṣirúnà. Ẹ̀rí, ó kọjá ìṣẹ́jú 10, asábíàtú wa ashara. Ó kọjá ìṣẹ́jú 5, asábíàtú wa hamsa. Ẹ̀rí, ó kọjá 30 ìṣẹ́jú, asábíàtú wa thalathun. Bó fẹ́ bí thalathun, wọ́n tún ní nǹkan míì tẹ́ tó máa ń lò fún. Ẹ̀rí, á wà bẹ̀yẹn náà, àyẹn náà ó nídìí àlàyé. Ẹ̀rí, wa asábíàtú wa thalathun, asábíàtú wa ishirun, asábíàtú wa ashara, asábíàtú wa sab'a. Ẹ̀rí, asábíàtú aago 7, wa sab'a ó kọjá ìṣẹ́jú 7. Bó bá wù wá, a lè wá fi dẹ̀kíkọ̀ síwájú rẹ̀ kí wọ́n lè mọ̀ pé minute ni. Ẹ̀rí, pé dẹ̀kíkì ni.
Ṣẹ́ni sìn tó ó kù aago 7 kù 20 ìṣẹ́jú, a wá ní sọ pé wà mọ́, a sọ pé ìlà. Ẹ̀rí ìlà àsàbíàtù ìlà ìṣirún, ó kù 20 ìṣẹ́jú. Àsàbíàtù ìlà àṣàrà, aago 7 kù ìṣẹ́jú 10. Àsàbíàtù ìlà khamsa, aago 7 ó kù ìṣẹ́jú 5. Ẹ̀rí àwọn nǹkan méjì tá a fẹ́ máa lò ní wá àti kíni àti ìlà, wá ìlà, àwọn méjì yẹn ẹ jẹ́ á mú dání dáadáa. Ẹ̀rí ọ̀rọ̀ àlàyé kù nípa ohun tó jẹ mọ́ agogo, ṣùgbọ́n àsìkò ó ṣe pàtàkì púpọ̀. Ọ̀rọ̀ àsìkò láti ń sọ, àsìkò sì ti tó báyìí. Kí Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún ẹnìkọ̀ọ̀kan wa, kó ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, abẹ́ Ọlọ́run, ọlọ́mọṣà san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo gbìyànjú wọn, Ọlọ́run jẹ́ wọ́n bá mi tó ti ní èrè. Ọlọ́run má pé òrà wọn ṣẹ́. Ọ̀làlá ilaha illallah. Àwẹ̀ Ramadan ó ti dojúkọ wá báyìí, àwa náà dojúkọ. Abẹ́ Ọlọ́run, ọlọ́mọṣà ṣe ní rọrùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo bá a ṣe gbà á, Ọlọ́run mọ́ṣà fún wa ṣe ìbáàdà nínú rẹ̀, ọlọ́mọṣà ṣe ní rọrùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.